Wọn náà wá ń jókòó, mo fi sọtọ̀wọ̀tọ̀wọ̀ tọ̀ràtọ̀rà ìlú Ọ̀rà lélẹ́yìí, ọ̀rọ̀ Ọ̀rà rèé, Ọ̀yọ́ rèé. Nínú ìjòkó wa náà, a yìí ní àwọn olóyè, bàbá wa sífà wọ́n wà ní àwọn ilé sífà ẹ olóòdè ní ẹni tí ẹjọ́ wà kí gbogbo yín káàbọ̀. Kí gbogbo àwọn ẹ̀ńtọ́rẹ́jì ìlú ẹkùn ọlọ́mọ fi sọ ẹ̀sọ́ ìlú yín. A fi tọ̀ràtọ̀rà kí yín pé ẹ káàbọ̀ sà. So màá pe bàbá yín sà ní bíflẹ̀, ẹ bá wa kí àwọn àlejò wa káàbọ̀.
Ní orúkọ kábíyèsí ọlọ́ra àti bàbá wa àti gbogbo àwọn mẹ́fà pátápátá, àti orúkọ wọn àti pé ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ọlọ́run ọba yóò máa ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe gbéra pẹ̀lú bísímìlá, ẹ padà wọlé pẹ̀lú àyàmá. Ọlọ́run a máa síwájú yín lọ, yóò máa síwájú àní ṣiṣẹ́. Bí ẹ ṣe kẹsẹ̀ bọ ìlú Ọ̀rà lẹ́nìí, yóò máa dá a sí ni, yóò máa dá a sí ni. Adúpẹ́, inú wa dùn, inú wa dùn torí tá a bá rí àwa ọmọ ìyá wa, inú wa dùn. A lè dúpẹ́ lọ́dọ̀ yín. Ọlọ́run a máa ràn yín lọ́wọ́, a máa síwájú yín, a máa sáyìn yín. Lórúkọ obìnrin àti obìnrin, ọkùnrin ìlú Ọ̀rà, àtọmọdé àtàgbà, àti ní pé ẹ káàbọ̀ sí ìlú Ọ̀rà.
Briefly, màá jẹ́ kí àṣìpa náà kí yín káàbọ̀, kí wọ́n bá wa kí yín káàbọ̀ lórúkọ gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ìlú Ọ̀rà pátápátá.
Àbí pé ẹ̀kú àbọ̀ sílùú Ọ̀rà. Ọlọ́ọ̀bá máa fún yín sí ẹ̀ sì ní ìṣe pẹ̀lú òkú Ọlọ́run. Alálẹ̀ Ọ̀rà wọ àìgán kò ní jẹ́ sì pẹ̀lú òkú Ọlọ́run, pẹ̀lú òkú Ọlọ́run á jẹ́ gbogbo bá jẹ́ Ọlọ́run. Àwọn èèyàn wa, àdúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Ọlọ́run bá ṣètò ra gbogbo wa, Ọlọ́run wà wá lọ́wọ́. Ṣe àdúpẹ́. Chairman Alhaji,
Ẹni bàbá pé tó pé ó introduce ẹni tí gbogbo wa dúró dè, amọ̀kọ́nà pọ̀, ẹ ti wà nílẹ̀ gbóná látànà. Adúgbò fún yín lórúkọ gbogbo náà. Mo fẹ́ kí ó ti 2 minutes, mo tọrọ 2 minutes, ẹ jẹ́ kí DPO kan brief wa. DPO sir.
Ọ̀sà fúnra ẹ̀kúṣẹ́ gbogbo ilé ńkọ́, ẹkú rìn yá. Wọ́n ti sọ fún wa ti pẹ́pẹ́ ń bọ̀, àwa náà dẹ̀ ti múra dì í látàárọ̀. So kò sí nǹkan tí ọlọ́pàá fẹ́ sọ, torí mo brief area commander lánàá wípé wọ́n lè máa wá bí wọ́n ní PCP gan ti dọ́dọ̀ bẹ́ẹ̀ ṣe ń rìn, gbogbo ẹ̀ náà ni mo ń béèrè lọ́wọ́ yín. But kò sí nǹkan tá a need security. Sójà wà, navy wà, air force wà, civil defence ó wà, ọlọ́pàá wà, forest guard wà, àwọn ọlọ́dẹ wà. Now we are welcoming Ìrù Ẹkùn, òun náà ti wà nísìn. Kò sí nǹkan kan tá a lè rí ṣe ní gbogbo wa àfi ká jọ so ọwọ́ papọ̀. Nǹkan tẹ́mi fẹ́ bẹ́ẹ̀, tẹ́mi kàn fẹ́ sọ láàrin yẹn nìyẹn, ká jọ so ọwọ́ papọ̀. Àwa Yorùbá, a máa fẹ́ ṣe kinní kan, ká sọ pé mi ni ọ̀gá níbẹ̀. Kinní ẹ̀dẹ̀ ló ń dà wá rú, òun ni ò jẹ́ ká rí security ṣe. Tí Ìrù Ẹkùn, gbogbo wa ṣá, gbogbo all this security parastatal tó bá ti wà, tá a bá lè pa ọ̀nà pọ̀ pé ká jọ ṣe, ẹ rí i pé kò sẹ́yìn nǹkan tó máa mú wa. Nǹkan tẹ́mi kàn fẹ́ ni wípé ká jọ sowọ́ pọ̀, ká jọ ṣiṣẹ́ wa.
Mo dúpẹ́ fún DPO. Kó tó di pé ọ̀gá àfọ̀fọ̀ lọ́la gbọ̀rà, àwọn bàbá tí mo gbẹnu wọn sọ̀rọ̀, a fẹ́ awẹ́kọ̀mù ìfẹ́ sí wẹ́kọ̀mù wa. Àwa náà jẹ́ kan lára àwọn ilẹ̀ ìgbónà pàtàkì.
Tí àwọn bandit tó ṣe pé ó jájòjì fún wa, wọ́n wọ bí ibi ọdún mélòó kan sẹ́yìn, bí eré bí àwàdà, wọ́n dà wá láàmú, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ lúrẹ́ ládùúgbò bíbá yìí, wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ ajé jẹ́. Onílé ò rí ilé gbé mọ́, olóko ò lè lóko. Nígbà tí wọ́n wá sọ fún wa pé tó lọ́dẹ kọ́kọ́ fún wa pé ìlú ẹkùn ń bọ̀ wá bíbá yìí, inú gbogbo wa dùn. Bá ṣe ń gbọ́rọ̀ yín ní South West, nílẹ̀ gbóná, you are highly welcome. A sì believe pé dídé tí dídé yín sáàrin wa, ayé wọ́n padà táwọn bàbá wa ṣe fi kalẹ̀. Ìyẹn náà ni a bẹ̀ yín, gbogbo tí ẹ bá wa ṣe pẹ̀lú àwọn elétò ààbò wa tá fi flush out àwọn bandit kó ní gbogbo àdúgbò wa, tálẹ̀ afẹ́ tó jọba lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sí.
Ó ṣàfúnra ẹ̀.
Kí Ọlọ́run ọba, ọba tó lágbára, òun nìkan lọ́ba tó máa ń ṣe ààbò fẹ́ dà. Ìyàwó èèyàn kẹ̀ mọ́ gbìyànjú náà ni, ṣùgbọ́n Ọlọ́run ọba òun ló ní ààbò, òun náà lè ṣe bó ṣe wù. Gbogbo ilé tó dé náà nìsín mọ̀ sí Ọlọ́run. Gbogbo bandit yẹn, kidnapping, mọ̀ sí Ọlọ́run. Ọmọ ń ṣe nǹkan láwọn àsìkò kan káfí lè sámọ̀ ká mọ̀ gbà fún kóun náà lọ́lọ́run. Ọlọ́run nípa yẹn rẹ́ bàbá, kò ní pàlú rẹ, kò ní borí ìlú yìí. Ọ̀gá mi ti DPO ti parí gbogbo ọ̀rọ̀ yẹn. Gbogbo ọ̀rọ̀ náà ni pé kí security kí àfọwọ́sowọ́pọ̀, kí àwa aráàlú káwọn náà dẹ̀ abá ti kófìrí kan àtàrí pé DPO rí àwọn kan tí a rí ní òrùka báyìí báyìí, àwọn náà link àwọn tó báyìí kan link, so ààbò yóò lè wà dáadáa. Ọlọ́ba tó ní ayé tó lọ yóò dáàbò padà dáadáa sí bàbá mi ti sọ bí ó ṣe wà tẹ́lẹ̀, àti pé bí yẹn ń lo olóòrùn yẹn níbẹ̀rù, bí yẹn ń lo odò lọ́gànjọ́ ẹ̀ ní wọ́ọ̀rì kankan, Ọlọ́run ọba yóò ṣe bẹ́ẹ̀ padà. Bí bàbá Tinubu tó parí ìjọba ẹ̀, àlàáfíà ìjọba gbogbo, àlàáfíà máa wà ní gbogbo Nàìjíríà pátápátá. Wọ́n mọ̀ fi ìjọba bàbá yẹn pẹ̀lú Ọlọ́run ò ní fi bàbá Tinubu bú Yorùbá, Ọlọ́run ò ní fi bàbá Tinubu bú àwa Yorùbá, yóò fi bàbá yẹn pọ́n wa lé, yóò fi pọ́n wa lé, torí gbogbo ìdá àti káàkiri náà nìsín, àǹfààní Ọlọ́run, àǹfààní wọn náà ni. Bí wọn bá jẹ́ kí n wálé sí mo lè wá bíbá bí wọn bá wá, Ọlọ́run bá tó ní wá gan, ọba tó dá wa, tó bá sọ orí tá a bá dúpẹ́, yóò bínú, yóò ṣe nǹkan tá a expect orí tó sọ fún wa lọ. Ọlọ́run dá wa láàmú, sọ Ọlọ́run ní dàrú ìlú bàbá. Bàbá wa kábíyèsí tán travel, wọn lọ láyọ̀ náà, wọ́n bọ̀ láyọ̀. Ọlọ́run bá tó ní ayé tó ní ọ̀run yóò ní kẹ́mi kábíyèsí ogun dà, torí pé nígbà míì àjọba ọba yóò kórè wọ̀lú bí ọba ọ̀rà yìí ṣe kórè wọ ìlú yìí, tó jẹ́ pé àwọn nǹkan tẹ́ rí ẹ̀ rí àǹfààní ọba lè fi wá bí. Kábíyèsí ló ń pè mí pé àwọn gbọ́dọ̀ dọ́ra, gbọ́dọ̀ dọ́ra, gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ kò dé dà àti wà tipẹ́, àdẹ̀ ti wà tipẹ́ gan. Wọ́n dé kábíyèsí mi tó bẹ́ẹ̀ wọ́n á dọ́ra yẹn ní dẹ̀ bá àwọn ọmọ mi tó wà ń bẹ̀ sọ̀rọ̀, wọ́n á fà wọn láwọn ọlọ́pàá bẹ́ẹ̀ àtàwọn aráàlú, wọ́n dẹ̀ sì tọ́ ẹ̀kan sí dáadáa. Tó gbogbo bí tẹ́lẹ̀ bá mọ̀ pé àwọn pípọ̀ yẹn táwọn àgbẹ̀ bá fura sí wọn, wọ́n sá pamọ́ sínú igbó, ìyá gbọ́. Àwọn náà tó sọ fáwọn tá a mọ̀ pé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa dáadáa sísẹ yóò fi dùn. Ẹ̀yin lè sọ kọ́mọ ìyàtọ̀ tẹ́ bá sọ yọ̀ yà ẹ̀ kọ́ ló bá bàbá.